Ṣé ẹ gbọ́n tí mo gbọ́ ṣá? Wọ́n ní láti inú ilé yìí, àwọn àlùjànnú kan máa ń jáde wá láti ibẹ̀. Kí wá ṣe pé àwọn àlùjànnú yẹn jáde níbẹ̀ nìkan. Àwọn àjàalẹ̀ kan wà níbí, ìkan wà níbẹ̀ wọn. Wọ́n lé láti inú àwọn àjàalẹ̀ yìí, wọ́n máa ń gbọ́ igbe ọmọdé tí máa ń jáde wá láti ibẹ̀. Ẹ dákun, ṣé lóru ni àbí lọ́sàn-án? Báwo ni àwọn àlùjànnú yẹn ṣe máa ń ga tó?
Ya ci kaman waɗanda kun ka gani, ka taɓa ganin nuka? Me tsawon su?
A ba su da gaba saboda tsakani Allah tsayi ne su. Tsayi.
Wọ́n ní kó láwọn kan tó yẹ pé wọ́n ga
Wani za ka gan shi kamar jariri.
Wọ́n ní pé àwọn nǹkan yẹn máa ń rí ọmọ kékeré.
Wani kuma gan shi dogo.
Wọ́n ní nǹkan yẹn máa bí egbére tó ń sọ yẹn, egbére àwọn Haúsá, àmọ́ pé egbére Yorùbá lé egbére tiwọn, Haúsá lé egbére tiwọn.
Bayan da bai koma.
Arúgbó, egbére Haúsá tèmi mọ̀, àwọn kéékèèké ni. Àmọ́ ọjọ́ tẹ́ bá fojú rí, yóò máa ń dàbí giant lójú mi ni.
Tabbas.
Bẹ́ẹ̀ ni, ní egbére Haúsá.
Wani kuma
àwọn kéékèèké ni. But tẹ́ bá fojú rí pé ẹ tiẹ̀ fojú gan ní ẹ̀ báyìí, ó máa ga as in, ẹ tiẹ̀ ní mọ ibi tó rí rẹ̀ wà lókè, ẹ kàn mọ́ bó sókè rẹ̀ ní mọ̀.
Garanti.
Ìwárìrì gan múyàn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀rù kì í bà wọ́n tó bá rí ni?
Àwọn ku ba kwa jin tsoron ka gansu? Kana shan wiwi?
Ni.
Kana shan AZ?
Tabbas.
Kana shan colos?
Tabbas.
So báyìí, nǹkan tí mo bi léèrè ni pé ṣó ń fa igbó, wọ́n ní pé bẹ́ẹ̀ ni. Wọ́n pé ṣó ń fa AZ, wọ́n ní pé bẹ́ẹ̀ ni. Wọ́n ní pé ṣó ń fa colos, wọ́n ní pé bẹ́ẹ̀ ni. Definitely àwọn tó bá fa àwọn nǹkan yẹn, àkọ́kọ́ náà, ẹ̀rù àwọn kéèyàn lè bà wọ́n. Torí they are not in their self again.
Tabbas.
You understand? So kò sí nǹkan tó máa ṣe fún wọn, wọ́n wà pé àwọn eléyìí èèyàn wa náà ni wọ́n. Wọ́n ní pé tó bá ti di nǹkan bíi 2 báyìí, àbí nǹkan bíi 3 lọ́sàn-án yìí, pé ó láwọn àwọn group, àwọn set of guys kan tó máa jẹ́ pé wọ́n máa ń fa igbó lókè. Bẹ́ẹ̀ gbogbo àyẹn àwọn people yẹn náà tó máa jáde lọ, wọ́n máa wà ní first floor lókè.
Lókè téńté
last floor lókè bẹ́ẹ̀ ni. Gbogbo àyẹn náà àwọn people náà máa ń jáde. Kódà Sókè.
àwọn àjọ̀nú yẹn náà máa ń wá sókè.
So pé gbà kan tó pé àwọn ọ̀bọ yẹn ti mú, wọ́n ti fa nǹkan tán, wọ́n á yí ìjọ yẹn sì jáde sí wọn nìyẹn.
Tó túmọ̀ sí pé ibi tá a wà yìí, àwọn àǹjànú ń bẹ ńbẹ̀ pẹ̀lú wa.
Bẹ́ẹ̀ ni.
Àwa làwa ò rí wọn.
Àwa làwa ò rí wọn.
Àkíkà. Àjàalẹ̀ ni o. Àjàalẹ̀. Àjàalẹ̀ ni o. Àjàalẹ̀. Wọ́n ní àwọn àǹjànú kan náà máa ń wà lókè, ṣùgbọ́n bí wọ́n bá ń fagbó ni. A fẹ́ wò bóyá lásìkò tí wọn ò fagbó yìí, bóyá a láǹfààní àti rí lára àwọn egbére wọn tó wà lókè.
Wọ́n ní pé ibi báyìí ni wọ́n ń pè ní yàrá dúdú.
Ka gan shi. Ɗakin mulki na ake ma bai zama ba.
Àjàalẹ̀ ni o. Àjàalẹ̀.
Ó dà pé ní yàrá wà níbẹ̀ àbí?
Ẹ, ó láwọn yàrá kan bẹ ní inú àjàalẹ̀ yìí o. Ẹ mọ̀ jẹ́ àjànú gba kámẹ́rà o. Wọ́n láwọn àjànú, wọ́n ní àwọn yàrá kan wà ní inú àjàalẹ̀ yìí o. Wọ́n ní àwọn àjànú náà sì wà ńbẹ̀ pẹ̀lú, torí pé wọ́n máa ń ké wá láti inú ìsàlẹ̀ yìí.
Bí lásìkò ìgbà yẹn, ó láwọn ìjì kan tó máa ń jí níbí báyìí. Àwọn afẹ́fẹ́ Tó máa ń jà níbí báyìí.
máa ń jà.
Pé but ìjì yẹn, ó máa ń bá èèyàn méjì wá. Èèyàn méjì yẹn dẹ̀ ní ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, ejò dẹ̀ làwọn méjèèjì.
Ejò.
Ejò. Kò sí nǹkan tí yóò ṣẹlẹ̀ níbí báyìí. Ẹ̀gbọ́n wọn tẹ̀ wọ́n máa ń pààyàn níbí báyìí, wọ́n máa kidnap àwọn èèyàn, wọ́n máa gbé wọn pamọ́ sí báyìí. Tí ó ẹsẹ̀ ń pọ̀ tó máa dé báyìí tí wọ́n ti mọ nature bí báyìí.
Pé ibi àjànú ni, Ibi ẹ̀rù jẹjẹ ni.
Ibi àjànú. Jẹjẹ.
Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi báyìí pé àìrìn jìnnà làìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Béèyàn bá rìn jìnnà dáadáa, èèyàn ó ríbi tí wọ́n ti ń fi abẹ́rẹ́ gúnyán tí kì í sì lẹ́mọ. Arìnrìn-àjò wá sí apá àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà. A wá sí agbègbè ìpínlẹ̀ Niger níbi tí a ti ṣàkíyèsí ilé ìtura kan tó ti ń lọ bí 40 ọdún tí wọ́n ti kọ́ ọ síbẹ̀ tí wọ́n sì pa á tì látìgbà náà. Kí ló fà á tí wọ́n fi pa á tì? Wọ́n láwọn ẹ̀mí àìrí, igbe ọmọ tuntun, àwọn àlùjànnú ló yọ wọ́n lẹ́nu ńbẹ̀. A tiẹ̀ gbọ́ pé lára àwọn tí wọ́n ń kọ́ ilé ìtura yìí gbẹ́mìí mì lásìkò náà. Oríṣiríṣi nǹkan la ti gbọ́, oríṣiríṣi ọ̀rọ̀ la ti gbọ́, oríṣiríṣi la sì ti kà. Lónìí, Ẹ farabalẹ̀ wo fídíò yìí dáadáa kẹ́ ẹ gbọ́ púpọ̀ sí i nípa ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé ìtura gàgàrà gàgàrà tí wọ́n kọ́ patì sí ẹ̀gbẹ́ àpáta gàǹgà èyí tí wọ́n ń pè ní Zuma Rock ní agbègbè Suleja ní ìpínlẹ̀ Niger. Ọ̀pọ̀ sì ka ibẹ̀ kún ìlú Àbújá pàápàá nítorí kò jìnnà sí Àbújá.
Ayọ̀ ń lọ bẹ́ẹ̀. Kódà wọ́n ń gbé machine wọbẹ̀.
Wà àkókò sẹ́gbọ̀n ẹ̀sìn wà mẹ́.
Sanu. Hello. Sanu. Hello.
Ìbéèrè tó ń tapátasẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ni pé ta gan ló kọ́ ilé ìtura gàgàrà gàgàrà tó di èyí tí wọ́n pa tì níbi tí wọ́n ti sọ pé ẹ̀mí àwọn èèyàn ti lọ, tí wọ́n ní àwọn àlùjànnà, àwọn iwin, egbére àtàwọn ẹ̀mí àìrí míì ti ń ṣiṣẹ́, tí wọ́n ń rìn, tí wọ́n ń rábàbà, tí wọ́n sì ń kígbe kíkankíkan ńbẹ̀. Kódà táwọn arìnrìn-àjò sọ pé bílẹ̀ bá ṣú àwọn sí òpópónà tó gba ilé ìtura yìí kọjá, ìwárìrì ojú máa ń mú àwọn lálẹ́. Àti pé kí nìdí tí wọ́n fi kọ́ ọ, kí nìdí tí wọ́n fi pààtì tí wọn ò kọ́ ọ tán, tí wọn ò sì gbé bẹ́ẹ̀, tí wọn ò sì lò ó? Ohun tá a rí gbọ́ ni pé ọdún 1981 ni wọ́n kọ́ ilé ìtura yìí. Ìjọba ìpínlẹ̀ Niger ni wọ́n sọ pé wọ́n kọ́ ọ. Ìdí gan-an tí wọ́n fi pààtì, ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ló fẹ́ mọ̀ ọ́. Àti pé nígbà tá a débẹ̀, àwọn nǹkan ìbẹ̀rù tá a bá, àfi ká fi tó yín létí. Ẹ farabalẹ̀ dáadáa láti wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dópin. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ó ná wa ní ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti owó rọ̀gùnrọ̀gùn kí a tó lè ṣe àkájọ fídíò yìí. Ẹ jọ̀wọ́ ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá wa share líǹkì fídíò yìí kó rìn jìnnà dọ́dọ̀ àwọn olólùfẹ́ yín àti káàkiri àgbáyé. A mọ̀ ọ́ lóore. Yorùbá Gidi TV.
Na ga alama tabbas akwai wasu masu zuwa suna ɗaukan nan da farin gida wancan.
Dawo nan. Wọ́n sọ pé láwọn kan tó mọ́ wá, àwọn náà kan náà tó wá gbà kan náà tí wọ́n ya òkúta lẹ́yìn rọ́ọ̀gì àti wọ́n tún wá ṣẹ́ẹ̀kì bíbá. Amma kai kana zama a ciki kamar nan ne?
Eh, gidanmu na can ƙasa. Ka san akwai wani gida, wasu gidaje can.
A baya, bayan dutse ɗin nan.
Eh. Yawwa.
Mun kai wajen da baya.
Kun je ko?
Wajen da aka ajiye su dogo da dogayen trailer.
Àwọn wo ló ń kọ́ tí Kí ló dé táwọn fi kọ́ mọ́?
Gidanmu yake.
Ṣé lóòótọ́ làwọn ọmọ kéékèèké kan máa ń ké níbi lóru?
Yanzu ne na duka sun ka daina gina kuma Eh mana, don na san nan ya riga ya jima, na san nan for over 10 years ko 15 years na san nan ba.
Nan wurin? Tun da daɗewa gaskiya. To amma abin da ya sa suka dai gina wannan gurin saboda ka san nan daji an ce wai ana yin kidnapping cikin mutane suna yin kidnappers. To kuma da aka zo aka samu wasu shine ma'aikata suke zuwa nan gurin, saboda ni yanzu ma da gan connecting ma'aikata ne. Saboda in mutum aka kama mutum nan direct gidan yari ne kai shi. Ba wani gidan ya kawai saboda ai ka san gidan gwamnati. To direct gidan yari ake kai shi. Kuma akwai masu zuwa, ka ga irin wannan ƙarafunan duk suna faffasa su, ka gani?
Kamar su baban bola.
Yawwa, duk suna zuwa suna faffasa su, suna musu abun nan. Shi yasa aka hana mutane shigowa nan, da an zo an kama mutane za a kai su gidan yari. Saboda kuma wasu na hawa sama ana yin kidnappers ɗin wasu.
Nǹkan tó ń try láti sọ ni pé ó ní pé ibí báyìí àkọ́kọ́ náà ìjọba ló ní, and ìdí tí wọ́n fi stop ẹ̀ ni pé àwọn gbọ́ information pé àwọn kọ̀ọ̀kan wọ́n máa ń kidnap àwọn ọmọ gbé wọn wá sí ibí báyìí. So and àwọn ọlọ́pàá máa wá sí ibí báyìí, that is rescue team, pé even bóun ṣe rí wa báyìí wọ́n kò bá rescue àwọn lára àwọn rescue team ni wá, pé but for now ìjọba sọ pé wọ́n fẹ́ fọwọ́ kan ibí báyìí, and anybody tó bá rí báyìí pé wọ́n máa mọ̀ ní pé àwọn tó ń ṣe báyìí tẹ́lẹ̀ tó bá ṣe wọ́n kidnap wọn ni.
Àwọn tó ń kọ́lé yìí Wọ́n máa ń jí wọn gbé.
Àwọn tó ń kọ́lé. Wọ́n máa ń jí wọn gbé tó yẹ báyìí ó súnmọ́ igbó gan, so that's why tó fi abandon rẹ̀.
Wọn kì í dédé rí wọn, wọn ò ní rí wọn mọ́. Ṣé wọ́n rí kidnapper kankan mú bí Yorùbá yìí rí?
Ya ce an taɓa kamun waɗanda suke sace mutane, an taɓa kama ɗaya cikin su a nan?
Lára àwọn tó ń jí wọn bẹ́ẹ̀.
Nan an sha kama su har da bindigogi an hiddo nan wajen ƙwara biyar AK-47.
Wọ́n ní pé kì í ṣe ẹ̀ẹ̀kan kì í ṣe ẹ̀ẹ̀mejì wọ́n ti mú àwọn kidnappers wọn níbí báyìí. Pé ó ṣe nígbà kan tó pé wọ́n ti mú àwọn kan tó pé wọ́n ti rí wọn pẹ̀lú ammunition like AK-47 bíi márùn-ún ní ọwọ́ wọn báyìí.
An taɓa kama su tabbas.
So pé ọmọ kéékèèké, àwọn àjọ̀nú ké spirit kan wà níbí báyìí.
Akwai wani tarihi da muka ji kuma an ce wai akwai wasu kamar ƙananan yara haka suna kuka cikin dare kamar abin nan.
Nan ciki Aljanu ba?
Haka kamar su aljanu.
Tabbas akwai su ai, kaga ta gurin nan an rusa gurin. Daga nan akwai wani gida wanda ana ce mai underground, gidan ƙasa. Kamar irin kamar can wannan rijiyar. Eh? Kamar wannan rijiyar. Ni duk zan iya gwada ma gurin. Ko mu zan gwada ma.
No, kai ci gaba da magana, ka san muna recording, ka
Yawwa, kamar nan cikin ruwan nan akwai rijiya gurin. Akwai rijiya, akwai gidaje haka ƙasa. To daga sama, can sama ana yin mafiyar ɗin mutane. An mafiyar za a Ka gani?
Àjálẹ̀.
Nan gurin duk gidaje ne.
Ó ní pé ibi báyìí tí ó ń yọ̀ àwa ẹ̀ pé ibi àjàlẹ̀ yẹn pé àwọn ọ̀sán ibẹ̀ ni àwọn yẹn ti máa jáde, Ibẹ̀ ni àwọn ìjọ náà ti tún máa jáde.
Kuma ana yin mafiyar nan ba.
Pé ibi tí wọ́n fọ́ bẹ́ẹ̀ pé side ibẹ̀ yẹn náà. Ọgbẹ́ láti ibà lọ sókè táwọn àjàlẹ̀ ti máa jáde.
Àwọn àjọ̀nú máa ń jáde níbí.
Wọ́n pariwo.
Akwai aljanu gurin sosai.
So àwọn ọmọ wẹ́wẹ́ sì máa ń sunkún jáde láti inú
Láti inú ibẹ̀.
Ṣé ẹ gbọ́ tí mo gbọ́ ṣá? Wọ́n ní láti inú ilé yìí, àwọn àlùjànnú kan máa ń jáde wá láti ibẹ̀. Kí wá ṣe pé àwọn àlùjànnú yẹn jáde níbẹ̀ nìkan. Àwọn àjàalẹ̀ kan wà níbí, ìkan wà níbẹ̀ wọn. Wọ́n ní láti inú àwọn àjàalẹ̀ yìí, wọ́n máa ń gbọ́ igbe ọmọdé tí máa ń jáde wá láti ibẹ̀. Ẹ dákun, ṣé lóru ni àbí lọ́sàn-án?
Lokacin da suke yin magana, wani lokacin suke yin maganganun nasu, a safe ne ko a rana ne ko a cikin dare ne?
Da daddare ne.
Ó ní pé ọwọ́ alẹ́ ló máa ń ṣe.
Ọwọ́ alẹ́.
12 na dare.
Ọ̀pọ̀ once it's 12, tó bá ti di alẹ́, gbogbo tó bá ń kọjá, máa máa gbọ́ ariwo, kó máa gbọ́ movement wọn.
Za ka zo in ka gan su, idan ka zo da daddare za ka gan suna ta tsalle-tsalle haka, kaga suna hira, suna dariya, suna tsalle. Za ka ga suna go and come. Ana ganin su zahiri saboda su muna ganin su ma wasu suna wasa saman dutsen can.
Wọ́n sọ pé tó bá di ọwọ́ alẹ́, pé àwọn ọmọ fa igbó, wọ́n dẹ̀ mọ̀ ṣe kò sí àwọn kan táwọn. So ọwọ́ alẹ́ àwọn máa ń rí wọn gan tó pé wọ́n máa máa ṣeré kiri bá ṣe ń rìn kiri báyìí. Ó dà pé àwọn ìbéèrè ni.
Tabbas.
Pé even Wọ́n sì mọ̀ bá wọn pàdé níbẹ̀. Ẹ kó dẹ̀ ní egbèrè ni ibi tí ẹ bá ti ń fa igbó, tí egbèrè wà bẹ́ẹ̀. Tí jáde wà bẹ́ẹ̀, yóò jáde sí.
Yóò sá lọ.
Yóò wà bẹ́ẹ̀. No, ó máa súnmọ́ wọn níbọ̀, kò sí nǹkan fún wọn.
Báwo ni àwọn àjẹ̀nú yẹn ṣe máa ń ga tó?
Ya ci kaman waɗanda kun ka gani, ka taɓa ganin nuka?
Ni.
Me tsawon su?
Ai ba su da kamar, saboda tsakani da Allah tsayi ne da su. Tsayi.
Wọ́n ní kó láwọn kan tó yẹ pé wọ́n ga
Wani za ka gan shi kamar jariri.
Wọ́n ní pé àwọn nǹkan yẹn máa ń rí ọmọ kékeré.
Wani kuma gan shi dogo.
Wọ́n ní nǹkan yẹn máa bí egbére tó ń sọ yẹn, egbére àwọn Haúsá, àmọ́ pé egbére Yorùbá lé egbére tiwọn, Haúsá lé egbére tiwọn.
Bayan da bai koma.
Arúgbó egbére Haúsá tèmi mọ̀, àwọn kéékèèké ni. Àmọ́ ọjọ́ tẹ́ bá fojú rí, yóò máa ń dàbí giant lójú yín ni.
Tabbas.
Bẹ́ẹ̀ ni, ní egbére Haúsá.
Wani kuma
àwọn kòkòrò kúkú. Bọ̀ tẹ́ bá fojú rí pé ẹ tiẹ̀ fojú gan ní ẹ̀ báyìí, ó máa ga as in, ẹ tiẹ̀ ní mọ ibi tó rí rẹ̀ wà lókè, ẹ kàn mọ bó sókè rẹ̀ ní mọ̀.
Garanti.
Ìwárìrì gan á múyàn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀rù ò kí ń bà wọ́n tó bá rí ni?
Àwọn ku ba kwa jin tsoron ka gansu? Kana shan wiwi?
Ni.
Kana shan AZ?
Tabbas.
Kana shan colos?
Tabbas.
So báyìí, nǹkan tí mo bi léèrè ni pé ṣó ń fa igbó, wọ́n ní pé bẹ́ẹ̀ ni. Wọ́n pé ṣó ń fa AZ, wọ́n ní pé bẹ́ẹ̀ ni. Wọ́n ní pé ṣó ń fa colos, wọ́n ní pé bẹ́ẹ̀ ni. Definitely àwọn tó bá fa àwọn nǹkan yẹn, àkọ́kọ́ náà, ẹ̀rù àwọn kíni ò ní bà wọ́n. Torí they are not in their self again.
Tabbas.
You understand? So kò sí nǹkan tó máa ṣe fún wọn, wọ́n wà pé àwọn eléyìí èèyàn wa náà ni wọ́n.
Àwọn gan ti wà in spirit.
Wọ́n ti wà in spirit. Bẹ́ẹ̀ dẹ̀ ni igbó yẹn tún máa attract wọn wá. Ka san mutum na shan wiwi, yana shan wiwi, za su iya zuwa, zai iya jawo su.
Tabbas.
Don ni na zauna a birnin Kebbi, so na san abin da Eh, suna jin ƙanshin ta.
Saboda suna jin ƙanshin ta ba? Garanti.
So torí àwọn náà máa ń fà á. Débi tí tèmi mọ̀ sí o, àwọn egbére wọn.
Àwọn egbére náà ń fagbó.
Bẹ́ẹ̀. Àwọn egbére tí wọ́n máa ń fagbó.
Shi zuwa anjima nan, da za ka zo misalin bayan an taso masallaci yau Juma'a. Za ka zo za ka iske mutane can sama suna ciniki. Musamman ma ya garin da ihun su zuwa yamma. Da suna, "Eh, to abin da ka san ba ganin shi yake ba." Sai dai wanda ya ji tsoro ya rugo, wanda ya taɓa jin tsoro ne ya rugo ya faɗo ya mutu daga sama.
Wọ́n ní pé tó bá ti di nǹkan bíi 2 báyìí, àbí nǹkan bíi 3 lọ́sàn-án yìí, pé ó láwọn group, àwọn set of guys kan tó máa jẹ́ pé wọ́n máa ń fa igbó lókè. Bẹ́ẹ̀ gbogbo ẹ̀ àwọn people yẹn náà tó máa jáde lọ, wọ́n máa wà ní first floor lókè.
Lókè téńté yẹn.
Last floor lókè bẹ́ẹ̀ ni. Gbogbo ẹ̀ náà àwọn people náà máa ń jáde. Kódà Sókè.
àwọn àjọ̀nú yẹn náà máa ń wá sókè.
So pé gbà kan tó jẹ́ pé àwọn boy yẹn ti mú, wọ́n ti fa nǹkan tán, wọ́n á yí ìjọ yẹn sì jáde sí wọn nìyẹn. Wọ́n sì jọ ń bá wọn ṣe tán jáde wọ́n sáré. But ẹ̀rù bà ìkan nínú wọn. Tó jẹ́ pé ó ti tó ti fẹ́ sá fún ẹ̀mí ẹ̀, bó ṣe jábọ́ látorí òkè nìyẹn, tó yẹ kó máa ní center. Tó jábọ́ látorí bó tẹ̀ sí kú nìyẹn.
Tó túmọ̀ sí pé ibi tá a wà yìí, àwọn àǹjànú ń bẹ ńbẹ̀ pẹ̀lú wa.
Bẹ́ẹ̀ni.
Àwa làwa ò rí wọn.
Àwa làwa ò rí wọn.
Àkíkà.
Shi kenan?
Kíákíá.
Mun gode.
Nígbà náà lérè.
Ka ga nan duk ruwa ne.
Gbogbo omi ló wà ńbẹ̀ o. Bí èèyàn bá jábọ́ ńbẹ̀ lọ́nu o.
Nan duk ruwa ne.
Kìkìdá omi ni o.
Ka ga yadda aka bi an faffasa shi nan.
Wọ́n faffasa nan.
Wannan aikin yara ne, mutanen gwangwan.
Àwọn kan wá ba ibí jẹ́ o.
Bẹ́ẹ̀ ni, àwọn bàbá Bólà ló wá ṣe gbogbo eléyìí.
Ka ga nan ma, nan ne daga nan ƙasa aka ringa jin kukan aljanu.
Wọ́n pé àti ibí báyìí wọ́n ti ń gbọ́ ohùn àwọn ọmọ, àwọn egbére.
Láti inú ihò yẹn náà ti ń gbọ́ ohùn egbére.
Àti ibí báyìí.
Nan ma aikin gwangwan suka fasa shi.
Ya, suna jin ki.
Omi ló wà, báwo lomi ṣe wà ní kíní rẹ̀?
Ka ga nan gurin.
No, wọ́n ti bá dà wọ́n.
Ka gan shi.
Ba jami ba. Ba jami ba.
Àwọn wo ló dismantle rẹ̀?
Àwọn bàbá Bólà.
Faffasa shi aka yi. Bulolin nan aka fasa shi aka kwashe.
Na ce a wanke mun ne.
Nan gurin ma, Kai da ke jin Hausa, ai wa yake yi. Ka ga nan ma yadda aka fasa nan. Aka turo.
To ya ne?
Nan ma.
Mutumin nan na ruwan fa.
Wọ́n ní Romu àdánbà.
Kaga wurin nan.
Kira
Na nan.
Kira number shi tura mun. Ko? Ina da number shi da amma don ya koyi a shi Sama.
Oh, ba? To ai ga nan can. Kaga wurin.
Dubu 10 kenan a yau.
Ẹ máa bá wa ká lọ. Wọ́n ní àwọn àǹjẹ̀nú kan náà máa ń wà lókè yìí, ṣùgbọ́n bí wọ́n bá ń fagbó ni. A fẹ́ wò bóyá lásìkò tí wọn ò fagbó yìí, bóyá láǹfààní àti rí lára àwọn egbére wọn tó wà lókè. Àjàalẹ̀ ni o. Àjàalẹ̀. Àjàalẹ̀ ní ìtún rèé. Àjàalẹ̀. Ìdí nìyẹn tó fi mú àwọn kan máa wá bí láti wá ṣiṣẹ́ láabi.
Abin da ake cewa ɗakin duhu.
Wọ́n ní pé Let me call you back.
Nan cikin ɗaki. Kaga inda ake
Wọ́n ní pé ibi báyìí ni wọ́n ń pè ní yàrá dúdú.
Kaga inda ake mafiya. Ka gan shi. Ɗakin duhu ne na ake mafiya na mutane. Ka gani?
Kai.
Ka gani ruwa a
Kí ló ń ṣe níbẹ̀?
Me suke yi a nan?
To.
Suna aikata.
Ka gani?
Ka bar shi.
Ana yin mafes na mutane nan gurin. Kuma bokaye masu amfani da aljanu.
Suna.
Kuma bokaye masu amfani da aljanu.
Suna.
Ó dà pé ní yàrá wà níbẹ̀ àbí?
Ẹ ó ní àwọn ó láwọn yàrá kan bẹ ní inú àjàalẹ̀ yìí o. Ẹ mọ̀ jáde ọ̀nà gba kámẹ́rà o. Wọ́n láwọn àjẹ́ wọ́n ní àwọn yàrá kan wà ní inú àjàalẹ̀ yìí o. Wọ́n ní àwọn àjànú náà sì wà ńbẹ̀ pẹ̀lú torí pé wọ́n máa ń ké wá láti inú ìsàlẹ̀ yìí.
Akwai ruwa cikin nan sosai.
Ruwa.
Ruwa. Masu cin mutane ruwa.
Ruwa?
Ruwa. Masu cin mutane. Ka san akwai mutane ruwa waɗanda su ba za a gane su sai ba irin dare ya yi haka ka zo wucewa. Sai ka ga kana sa hannunka a jawo ka.
A jawo ka, eh.
Kai ciki. Ta danne ka.
Nǹkan tó ń sọ ni pé báyìí nísìnyí pé ibà ẹ̀sìn wà pé àwọn ò lè ní nǹkan kan báyìí. Pé bọ̀ ó láwọn àlùjọ̀nnú kan tó tún wà nínú tó jẹ́ pé gbogbo eré gbogbo bẹ́ẹ̀ ṣe sọ pé bẹ́ẹ̀ ṣe sọ láwàdà púpọ̀ mọ́ gba kámẹ́rà lọ́wọ́ wọn. Tó jẹ́ fún lọ́wọ́ alẹ́ ni ẹ kàn pé nǹkan fa èèyàn láti inú ẹ̀.
Wọ́n lè fàyàn wọbẹ̀.
Wọ́n kàn fàyàn wọbẹ̀ láti inú ẹ̀ wọ́n ti ẹ bí pé bá ti ló báyìí bẹ́ẹ̀ kàn náà ẹ kàn yín wọ́n kàn Ẹ kàn fàyàn ní direct.
Wọ́n kàn fàyàn.
Kọ́ má try ẹ̀ lọ sí nísìnyí ṣá.
Tó bá jálẹ̀.
Alẹ́ nítorí ẹ pé òkùnkùn alẹ́ làwọn ẹni
Wọ́n máa ráyè.
Can kuma kan dai na ganin da aka ma.
Ṣó ló mọ ṣó gbọ́ rí nípa ìdí tí wọ́n fi pàṣẹ bíi ti? Ṣó ti gbọ́ rí?
Ka ji tarihi don abin da an ka bari an ka bai aikin nan ne an ka aje shi ba za ka.
Da ya ce hotel za a yi.
Na ma da.
Da sun ce hotel za su yi gurin. To da aka ce za a yi hotel a daidai can farin gida Akwai wata macijiya ana ce mata iska kasa kasa.
Ẹ wo báàgì àwọn èèyàn.
Báàgì obìnrin àwọn tó ti jí gbé.
Macijiya.
Eh, waɗanda suka yi ainihin turawan da suka yi gurin.
Ban gane ba. Ka ce
Ai ka san turawa suka gina gurin ainihin gurin baƙon gida.
Ya san gina wannan.
Ya baƙon gida ne. To da aka gama gurin to akwai iska.
Báàgì obìnrin gan ni gbogbo ẹ̀.
Akwai wata macijiya iska.
Obìnrin tí wọ́n ti jí gbé.
Tana zama mutum kuma tana koma macijiya. To gurin yin ta su biyu ne ya
Tó jágbà pọ́ọ̀sì tó ti jágbà tó ti
Ita ɗaya sai ta zo ta kashe turawan da suka yi haka. Ai akwai wasu turawa suka taɓa hawan wannan gidan tare da Talba, gwamna Maina. Da aka yi wannan sai ta zo take cewa gidan nan ba zai taɓa zaunuwa ba. Ai da hotel ne. To dalilin da ya sa kenan idan mutane suka shigo ciki sai su ringa ɓata, ba a ganin mutane ciki. To da ɗaki gidan nan ma abin da yake kawo mutane da PS.
Sai aka hana mu, ba ma mu iya shigowa nan gurin, ba mutane da mun ba a ganin cikin mutane ko wai wannan gurin kuma ana yin mafiyar da sosai. Akwai wasu almajirai da aka taɓa samu cikin wajen mutum biyar an yanka su cikin gurin.
Nǹkan tó sọ ní pé ó sọ pé history tó ń gbọ́ nípa bíbá yìí, pé bíbá yìí tẹ́lẹ̀ hotel ní bíbá yìí, pé hotel Babangida dẹ̀ ní, Babangida ló ń kọ́ gbà yẹn.
Babangida.
Bẹ́ẹ̀ ni. And àwọn òyìnbó ló dẹ̀ gbé fún kó bá wọn sí fún ọkọ̀ pé but ìgbà táwọn òyìnbó yẹn dé tí wọ́n wá check environment yẹn, bí lásìkò ìgbà yẹn ó láwọn ìjì kan tó máa ń jí bíbá yìí, afẹ́fẹ́ Tó máa ń jà bíbá yìí, pé but ìjì yẹn ó máa ń bá èèyàn méjì wá.
Àwọn máa ń jà.
Èèyàn méjì yẹn dẹ̀ ní ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, ejò dẹ̀ làwọn méjèèjì.
Ejò.
Ejò. Pé wọ́n máa ń dí èèyàn, wọ́n dẹ̀ tó máa ń dí ejò pa tó bá ti dọ̀wọ́ alẹ́. Sí pé ìgbà táwọn òyìnbó yẹn wá wá ń gbà yẹn, tí wọ́n ẹ̀pẹ́ àwọn òyìnbó máa wá tó máa ṣe their own experiment and research, wọ́n wá nípa pé kí àwọn méjì ló wà báyìí. So along the line wọ́n sáà pa kan Nínú àwọn ejò yẹn.
nínú àwọn ejò yẹn.
So ìyẹn sá lọ. So by the time nígbà tó yẹn sá lọ, wọ́n ṣe rò pé bóyá wọ́n ti clear everything, wọ́n bẹ̀rẹ̀ foundation àti building, pé kí wọ́n gbé dé stage ìyẹn wá lọ padà wá. Wọ́n sọ pé if that is the case, ẹ pa ẹnì kejì mi tó wá fẹ́ gba ilé lọ́wọ́ tèmi, kò lè possible, àfi pé kẹ́ ẹ pè mí náà. Ìyẹn sá succeed ṣá, ìyẹn succeed, ó pa àwọn òyìnbó yẹn. So bó ṣe pa òyìnbó yẹn, wá rí pé tó bí lè ṣe wà yìí o, kò ní ever wà complete. That's why tílẹ̀ fi wà báyìí ló jẹ́ kí kò sí nǹkan tí yóò ṣẹlẹ̀ bí báyìí. Bẹ́ẹ̀ wọ́n ti máa pààyàn bí báyìí, wọ́n máa kidnap àwọn èèyàn, máa gbé wọn pamọ́ sí báyìí. Tí ó rẹ̀ sẹ́ ń pọ̀ tó máa dé báyìí tó wọ́n ti mọ nature bí báyìí.
Pé ibi àjànú ni, Ibi ẹ̀rù jẹjẹ ni.
Ibi àjànú. Jẹjẹ ni, and it's no go area. Torí tí ò bá ṣe bẹ́ẹ̀, a lè sọ pé Babangida ò ní owó tí ò fi parí ilé yìí báyìí. Tí ẹ bá tó wo structure yẹn, ẹ rí pé kì í ṣe structure Nàìjíríà yẹn.
Kò kéré.
Kò kí ẹ eléyìí ò kéré. So definitely there must be something wrong somewhere.
Wọ́n cast ẹ̀ ni.
Casting ni, kì í ṣe block.
Lọ.
So
A sì rí àwọn báàgì obìnrin rẹpẹtẹ níbẹ̀.
Wannan ai ba ya kai magana ba.
Wọ́n pé àwọn báàgì àtinú ilé àtinú gbà wọ́n ti kó wọn jáde, pé báàgì dẹ̀ ní báàgì àwọn tí wọ́n jágbà àtàwọn tí wọ́n initiate sáwọn cult, nítorí kò sí cult tó sì kò sí nǹkan tí wọ́n sí níbà. Àwọn tí wọ́n initiate àtàwọn tí wọ́n kidnap àtàwọn tí wọ́n gba báàgì náà wọn gbogbo ẹ̀. Bàtà àwọn ọlọ́pàá raid tí wọ́n ṣe everything tán, wọ́n á fẹ́ kàn wá pàdé ọ̀gbìn sí báyìí. Tó dábì wọ́n tẹ̀lé tí pick àwọn tó fẹ́ pick ẹgbẹ́ sí, kò sí nǹkan tó wọ́n gbé báàgì sí.
Àwọn àgbélébùú, àgbélébùú, àgbélébùú.
Abin da ƙasar ne ƙasan batun su Waɗanda ake yi haka kasa.
Wannan wai? Wannan?
Eh. Wọ́n wá sin ìsìn bíbá wọ́n lọ bíbá fún sí pé that is why tí sign àgbélébùú.
Àgbélébùú yẹn Bóyá wọ́n rò pé pẹ̀lú ìyẹn àwọn ẹ̀mí yẹn ó lè sá lọ.
Ó lè sá lọ. And again, ó tún wá jẹ́ open space. Ẹ bá tó wá wo main hall.
Ṣùgbọ́n gbogbo ibi pátápátá níbí látẹnu ọ̀nà ni mo ti rí àgbélébùú yìí o.
Hall lélẹ̀, hall lélẹ̀. Nan an ce an saka kamar babban coci.
Ìtì wà níbí báyìí.
Ana yin bauta. Sosai duk da lokacin ba lallai ma sun bari can kifaye na
Ṣé gbogbo bíbá yìí, ibà wọn ti ń ṣe ìsìn, bíbá yìí main tó ti ń ṣe ìsìn wọn. Pé bó ṣe tóbi tó.
Da ana coci nan gurin gaba ɗaya. Amma da suka gano ana cin suka yi
Ó ní pé side ibẹ̀ dẹ̀ ni wọ́n sin ẹja ń bẹ̀ gbà yẹn. Pé but ìgbà táwọn àlùjọ̀nnú yẹn bẹ̀rẹ̀ sí disturb wọn, tó wọ́n disturb wọn much. Tó kò sẹ́gbẹ̀ẹ́ tó lè fi sí báyìí mọ́. Táyà tó ní kálukú fi.
Ṣé àwọn àlùjọ̀nnú yẹn, ṣé kò ní nǹkan ṣe pẹ̀lú òkè yẹn torí ó dàbí pé ó ní ojú èèyàn?
Yanzu tambayar da yake su aljanu ne. Abu kamar suna tare da wannan.
Dutsen nan ba.
Dutsen nan ba za su na da fuskan mutane, kawai fuskan Na
Garanti. Nancy Nancy.
Wọ́n ní pé wọ́n ní relationship pẹ̀lú wọn torí pé wọ́n súnmọ́ra, pé most time ní òru àwọn ti bẹ̀ àwọn ti mọ wá sí ìgbà.
Àwọn àǹjọ̀nú yẹn.
Yes, pé wọ́n wá sí àwọn àwọn.
Ainihin zuwan aljanun da hana zaman nan. A na gaya ma ba, akwai wata macijiya su biyu.
Su biyu.
Eh? Da za a yi nan gurin, to yadda aka sanya da aka faɗa. To ɗayan ce sai suka yi yawa haka suke takura ma.
Wọ́n ní pé bóun ṣe sọ tẹ́lẹ̀ wá pé wọ́n sọ pé wọ́n láwọn ejò méjì kan tí wọ́n ń gbé inú àpáta yìí. But nígbà tí àwọn òyìnbó yẹn fẹ́ bẹ̀rẹ̀ foundation ìgbà yẹn, wọ́n pa ìkan tí wọ́n wá wọ́n fi ìgbà tí wọ́n fi ń gba afẹ́fẹ́ torí jẹ́ ìlú open land, wọ́n pa àwọn ìkan tó wá kù wọ́n á bínú wá pa àwọn yòókù lọ pé ibi ìgbà yẹn wọ́n complete and that is for the very long time.
Ǹjẹ́? Yanzu za ku koma can kenan.
Eh?
Za ku koma can kenan.
No, wọ́n lọ wọ́n wà nìkan. Ìgbà tó lójú yẹn.
Saboda ko mutanen gurin a cikin masu da kasuwa macizan suna zuwa wajen da rana haka. In ba mutane suna samun mutane. Saboda ko shekaran jiya yana aka ɗakin wata mata an kashe wani maciji zai yi. Wallahi ɗakin wata mata na maƙocin an kashe maciji zai yi. Shekaran jiya mun nan mun shiga
Ó jẹ́ ìyàlẹ́nu ńlá àwọn nǹkan tí a bá pàdé níbí lónìí. Ṣùgbọ́n ṣá, síbẹ̀síbẹ̀, ògo ni fọ́lọ́run pé a pàpà láǹfààní àti rí ya, nítorí pé bá a ṣe ń gbìyànjú àti ya àwọn àjálẹ̀ tó wà níbí àti àwọn apá ibìkan tó lágbára, àwọn ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀ tó fi hàn pé nítòótọ́ àwọn àǹjọ̀nú wà níbí. Bíi kí a máa yà lọ kí n tá yà sì dédé parẹ́ lórí kámẹ́rà, bíi kí a máa yà lọ kí kinní ọ̀hún sì dédé dáwọ́ dúró tí kì í sì ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ìyẹn ń fi hàn pé lóòótọ́ àwọn àǹjọ̀nú kan wà níbí, bóyá wọ́n ń farahàn lójú kámẹ́rà tí ó sì tẹ́ wọn lọ́rùn ni. Ṣùgbọ́n nígbà tá a bá bẹ̀rẹ̀ sí í gbé sórí kọ̀ǹpútà tá à ń gé, a wò bí ó ti rí. Iṣẹ́ tòní, a dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n mi dáadáa tí a jọ ṣe iṣẹ́ yìí, Mr. Toba, Mr. Toba Olúwatọ́ba. A sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀túnba Bọ́lájí Àdìgún, Ọ̀túnba Bọ́lájí Àdìgún tí wọ́n ràn wá lọ́wọ́. Ẹ ṣé gan-an ni púpọ̀ púpọ̀, a dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Àwọn gbọ́ Haúsá. Ẹ ṣé o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Owó rèé. Owó rèé.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ìwé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣé mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí daddy mummy ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè, àwa mọ̀mọ́ mórè.
Ẹ ṣe tẹ̀ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa máa mọ̀ọ́rẹ́.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa máa mọ̀ọ́rẹ́.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa máa mọ̀ọ́rẹ́.
Àwa mọ̀mọ̀ mórè, àwa mọ̀mọ̀ mórè o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa máa mọ̀ọ́rẹ́.
Àwa màmá mórè, àwa màmá mórè.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa máa mọ̀ọ́rẹ́.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá.